Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olú ọmọ, mo wà pẹ̀lú Olùtorí, olú ọmọ gbogbo Ògùn State, mo wà pẹ̀lú Olùtorí number one. Lẹ́yìn Olùtorí.
Àkàmọ́.
Àkàmọ́ ẹkùn.
Àkàmọ́ ẹkùn.
Ọmọ ẹkùn lè pẹ́ kò jẹ́.
Ajé.
Ẹkùn kò lè pẹ́ bàbá ẹ̀ jẹ́. Owó mọ̀ wá báyìí.
Owó ní báyìí, àṣe.
Owó là ń wá, ọmọ ẹ̀dá ọ̀gbà gbàgbà. Ẹlẹ́sẹ̀ ìyá ẹkùn kan lè pọ́ ọmọ ẹkùn jẹ, bàbá ẹkùn lè pọ́ ọmọ ẹkùn jẹ. Ọlọ́run àgbẹ̀ lólùtorí àkámọ́ number one, wọ́n lè ká mi mọ́ 1 million. Ah, God bless you. Wọ́n ti eyín kan kò lè ra kílísì 1 million. Olùtorí àkámọ́ tó ń gbọ́. Wọ́n ká mi mọ́, mo fo fence. Jẹ́ ìgbẹ́ mo sá pamọ́ kọ́ máa lọ ká mi mọ́. Olùtorí ti tẹ 1 million. Jẹ́ ìgbẹ́ dàpọ̀ ẹ̀ ẹ̀ owó tọ́jú mi. Wọ́n fún mi lóbi bá mi. Ebi owó nínú owó Dàpọ̀ náà ni.
Owó Dàpọ̀ ní.
Wọ́n ti padà Dàpọ̀. Ẹ̀yin bá sì mi, mi ò fẹ́ dànù.
Ajé, ajé, Ajé.
Dàpọ̀. Látẹnu ẹ̀ ní ìlọ mo ti padà di ọmọ Dàpọ̀. Náà tó bá fẹ́ dànù, ó máa darapọ̀. Padà darapọ̀. Ẹjọ́ dádì Dàpọ̀, ọ̀nkú Dàpọ̀, gbogbo gbogbo wa ti padà Dàpọ̀. Olùtorí fẹ́ tẹ̀wó, wọ́n ní mo máa jẹ́nu owó Dàpọ̀. Èmi kọ́, mi ò fẹ́ dànù mọ́. Dàpọ̀ báyìí. Ẹni màmá jẹ́sọ̀ kọ́nà bá ní mí ní pé kí n má dọ̀bà lẹ́nu.
Dàpọ̀ kó tó dànù.
Díẹ̀ díẹ̀ jọ̀, díẹ̀ díẹ̀ o.
Díẹ̀ díẹ̀, Portable ni, Portable yọlẹ̀, Portable.
Díẹ̀ díẹ̀ jọ̀, díẹ̀ díẹ̀ jọ̀. Díẹ̀ díẹ̀ jọ̀. Díẹ̀ díẹ̀ jọ̀. Dàpọ̀ àbíkó dànù. Fẹ́lẹ̀ bàbá bàbá tẹ. Ọba dẹ̀ tẹ 1 million. Ọba ti tẹ 1 million. Mo ti jẹ́nu owó Dàpọ̀ nìyẹn. Mi ò fẹ́ dànù mọ́. Èmi bá di Dàpọ̀ kíákíá.
Portable.
Máa pẹ̀lú àkàmọ́. Number one, díẹ̀ díẹ̀ jọ̀. Díẹ̀ díẹ̀ jọ̀. Ṣẹ́gun ọ̀gbọ́n náà bá ní mí. Ẹ má tẹ̀ mọ́ lọ. Ẹni pé kí n dàpọ̀ má dànù, kí n dàpọ̀ mọ́ Dàpọ̀, nígbà Dàpọ̀ máa tẹ eyín kan 1 million, eyín kan kò lè ra kílísì. Ẹ̀yin bá ń sùn, ẹ bá mi dúpẹ́ o. Ọba àkámọ́ ti gbé mi dúpẹ́ o. Number one, àkámọ́ number one, ọba ní ọba jọba lọ. Tó ń gbọ́, do you see my king? Àkámọ́ náà bá ní kí n má dọ̀bálẹ̀ bọ̀, mo ní ìlànà ìdọ̀bálẹ̀ fún bàbá.
Gentlemen, gentlemen of the press, please move back. Move back as fast
Mo fẹ́ gbowó mi o, mo fẹ́ gbowó yẹn kí n lè dúpẹ́.
Please move back as far as possible.
Mo ti jẹ́nu owó Dàpọ̀ bàjẹ́ báyìí pàkànà áká.
Excuse me, please. Can you please move back?
Wípé mo gba 1 million owó Dàpọ̀, pé wọ́n tẹ owó Dàpọ̀, Dàpọ̀ Abíọ́dún.
Wọ́n ní kẹ́ lọ jókòó, wọ́n ní kẹ́ lọ jókòó. All these press, the telephone press and normal press, please move back. Let's have some space. Ẹ jọ̀ọ́, ṣé kí n sọ ní Yorùbá ni? A ní kẹ́ sún mẹ́yìn. Ẹ dáhùn ẹ̀kọ́ lójú.
Hello, move back, move back, please.
Wọ́n ti kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ bàjá ní kí ló dé ewu náà?
Kí ló ṣẹlẹ̀, ọ̀gbẹ́ni? Nàìjíríà ń ṣẹlẹ̀, ọ̀gbẹ́ni.
Àwọn náà bàjá. Àwọn náà bàjá.
Woman area. Ẹ má ga. Alá lọ ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.